Tẹ́ bá ti rí wọn, ẹ ti mọ̀ pé àwọn Winner lélẹ̀.
There are others you will see. Once you see them, you readily know these are Winners members.
Àwọn COZA lélẹ́yìí.
These are COZA members.
Àwọn ṣọ́ọ̀ṣì eléyìí tí ó jẹ́ Ọ̀yákìlómi tó máa kó ìyẹ́ odídẹrẹ́ àti ìyẹ́ àlùkò tó máa kó sápò, ẹ ti mọ̀ pé àwọn ará abẹ́rẹ́ lélẹ̀, àwọn ará abẹ́rẹ́ lélẹ̀, àwọn.
You want to see these other churches, their members, those of Pastor Oyakhilome.
Ẹ ti máa mọ̀ pé àwọn ará abẹ́rẹ́ lélẹ̀.
You will know this is where they are from.
The sermon clip by Reverend Isaac Omolehin, founder of World Assembly Ministries, has gone viral on social media today, sparking heated debates across Nigerian Christian communities. Welcome to RNN TV. I am Esther Olateju. The 50-year ministry veteran made bold statements during a recent church service, sharing strong opinions about some prominent Nigerian pastors and their churches. In the viral clip, Reverend Omolehin mentioned Winners Chapel, Bishop David Oyedepo, COZA, Pastor Biodun Fatoyinbo, and Christ Embassy, Pastor Chris Oyakhilome, expressing critical views about their practices and leadership. Key highlights from his remarks include suggesting that certain churches may be engaging in unbiblical or questionable practices, criticizing what he termed immoral practices, such as pastors' wives wearing trousers, predicting that these ministries could leave behind what he called a weak legacy after their founders' time, positioning himself as a senior figure in ministry, noting he began preaching 50 years ago in 1975.
People need to see you and without thinking that this is Baba Omolehin.
Àwọn ènìyàn ní láti rí ọ láì tilẹ̀ ronú lẹ́ẹ̀mejì kan sọ pé ọmọ bàbá Ọmọlẹ́yìn nìyí.
They need to see you in church and recognize that àwọn ará World Assembly lélẹ̀.
Wọ́n nílò láti rí ọ nínú ìjọ kan sì mọ̀ lọ́wọ́ kan náà pé these are World Assembly members.
Ó sáwọn míì náà tẹ máa rí, tẹ bá ti rí wọn, ẹ ti mọ̀ pé àwọn Winner lélẹ̀.
There are others you will see. Once you see them, you readily know these are Winners members.
Àwọn COZA lélẹ̀.
These are COZA members.
Àwọn ṣọ́ọ̀ṣì eléyìí tí ó jẹ́ Ọ̀yákìlómi tó máa kó ìyẹ́ odídẹrẹ́ àti ìyẹ́ àlùkò tó máa kó sápò, ẹ ti mọ̀ pé àwọn ará abẹ́rẹ́ lélẹ̀, àwọn ará abẹ́rẹ́ lélẹ̀, àwọn.
You want to see these other churches, their members, those of Pastor Oyakhilome.
Ẹ ti máa mọ̀ pé àwọn ará abẹ́rẹ́ lélẹ̀.
You will know this is where they are from.
Ẹ ti mọ̀ pé àwọn ará abẹ yẹn lélẹ̀.
You will know this is where these ones are from.
Àánú àwọn tó ń lọ ọbẹ̀ sì ṣe mí torí ọjọ́ táwọn olùdásí yẹn bá ti lọ, ìṣekúṣe tán fi pilẹ̀ ìjọ yẹn náà ni wọ́n máa.
And I pity people who attend such churches because when the founders are gone, it's that same legacy of all sorts that they will be following up.
Ẹ máa gbọ́. Bẹ́ẹ̀ bá kó gbogbo wa jọ ní Nàìjíríà, kò sí ọ̀gá mi láàrin wọn.
If you bring all of us together in Nigeria, I have no leader among them.
Ẹ máa bi wọ́n, ọdún wo lẹ bẹ̀rẹ̀ wàásù?
Ask them, when did you start preaching?
Èmi bẹ̀rẹ̀ tèmi 50 years ago.
I started preaching 50 ọdún sẹ́yìn.
Mo dẹ̀ still wà, we are still counting.
And I'm still on it. A ṣì ń báṣẹ́ lọ.
Èmi ní ogún rere.
I have a goodly heritage.
Mi ò bá lọ́wọ́ àwọn bàbá tó kọ́ mi níṣẹ́.
I did not meet it in the hand of my predecessors who taught me.
Mi ò rí ìyàwó bàbá Ọbádáre rí.
I've never seen Pa Obadare's wife.
Mi ò rí ìyàwó bàbá Àríyé rí.
I've never seen Pa Ariye's wife.
Kí madam yẹn wá kó sí ṣòkòtò.
Where the madam will now put on trousers, elderly woman.
Àwọn àgbàlagbà. Ẹ ti máa náà rí wọn, gbogbo àwọn eléyìí, àwọn ìyá oníṣekúṣe àgbà ìyá.
And you see them everywhere, all these are women.
Àwọn tó kọ́ àwa oúnjẹ àgbàlá jẹ.
Those who taught us, it was elderly we ate.
Ẹ lè rí wọn nínú ìṣekúṣe.
You can't find them in immorality.
Àwa ní ogún rere.
We have a goodly heritage.
Social media response has been sharply divided. Critics argue the statements are divisive and contradict biblical teachings about unity and avoiding judgment of fellow believers. Some have even suggested the elderly minister should consider retirement. Supporters, however, praise Reverend Omolehin as a bold voice for truth, with many describing his teaching as a call for Nigerian Christians to return to what they view as biblical standards. Reverend Isaac Omolehin is known for his uncompromising stance on biblical purity and frequent critiques of modern Nigerian Christianity. He often references his heritage from respected Pentecostal pioneers like Prophet Obadare and identifies as a senior figure in Pentecostal Fellowship of Nigerian Circles. Share your thoughts in the comment section. This story continues to develop as more Nigerian Christians weigh in on the controversy. Thanks for watching RNN TV.